أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم وبه نستعين. اللهم صل على محمد وآله وصحبه وسلم. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Mo kí gbogbo ẹ̀yin tí Ọlọ́run bá ní kí ẹ máa rí message mi ní àárọ̀ yìí. Àánú Ọlọ́run ò ní fi gbogbo wálẹ̀, a sì máa bẹ pẹ̀lú títóbi àánú ẹ̀. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé bí ọ̀rọ̀ bá ń lọ nínú ìlú, àbọ̀rọ̀ ń lọ láwọn ibì kan síbì kan, ẹ rí i pé nínú àwọn tí sábà máa ń sọ̀rọ̀ lérú rẹ̀, Ọlọ́run kádàrá pé èmi náà jẹ́ kan nínú àwọn tí máa ń sọ̀rọ̀ lérí ẹ̀. Bákan náà, tá bá wo page mi, gẹ́gẹ́ bí mo máa ń sọ, kì í ṣe page tó wà controversial. Àwa máa ń treat issues ni, àyè treat personality. Issues la máa ń treat, àyè treat personality. Message mi dá lérí bàbá wa ìmáàmù àgbà ní Ògbómọ̀ṣọ́. Kí Ọlọ́run bá wa ṣe dáadáa fún bàbá náà, kó jẹ́ ká máa wà pẹ̀lú àánú Ọlọ́run dáadáa, kó sì máa yọ àánú ẹ̀ lára wọn. Wala ilaha illallah. Mo rí clip kan tí mo rí pé ó dáa kí n sọ̀rọ̀ lérí ẹ̀. Ó sì wà very very much important torí assumption, láti correct assumption, òun ni mo kà á kún. Ẹlẹ́ẹ̀kejì kùwá òun ni wípé àwọn kankan ń bẹ bóyá tí ó ṣókùnkùn sí Ìmáàmù Ògbómọ̀ṣọ́ tí wọn ò mọ̀ nípa Ìlọrin. So tó fa message tí mo fẹ́ deliver láàárọ̀ yìí, òun ló fà tí mo fẹ́ fi ṣàlàyé àwọn ọ̀rọ̀ yìí. So bó sì jẹ́ àǹfààní fún bàbá Ìmáàmù Ògbómọ̀ṣọ́, bẹ́ẹ̀ náà ni ó jẹ́ àǹfààní fún àwọn ẹlòmíì tí wọn kì í ṣe Ìlọrin àbí tí wọn mọ̀ nípa Ìlọrin. So ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ bá ń wà pẹ̀lú mi lásìkò yìí, ń padà dákun kálukú ní ìgbẹ̀yìn program yìí. Àmọ́ ẹ bá mi share rẹ̀ bẹ́ẹ̀ sì ń wọlé wọn, ẹ máa share program náà káwọn èèyàn lè ṣàǹfààní ń bẹ̀. Náà mo rí clip kan, mo rí message tí bàbá wa Ìmáàmù Ògbómọ̀ṣọ́. Kí n tó lọ síbi message yẹn, mo kọ́kọ́ fẹ́ kí wọn ná. Wọ́n ṣeun gidi gan, wọ́n dẹ̀ kú ìlò ìsìn tí Islam tó gbé kalẹ̀, tó gbé fún wa. Mo kí wọn gidi gan. Wọ́n rí i pé Ìlọrin, maskanu ẹ̀sìn, maskanu gbogbo àfa, òun ní Ìlọrin. Ẹ rí i pé nígbà tí wọ́n á, tí àwọn bàbá wa Ìmáàmù àgbà tí Ọlọ́run ní kí wọ́n announce appointment wọn, tí bàbá wa ọba Ìlọrin, Sheikhu Wallahu ya'simuka minan nas, tí wọ́n announce appointment wọn. Bàbá Ìmáàmù Ògbómọ̀ṣọ́ nínú àwọn tí wọ́n wá, tí wọ́n wá kí wa nílọrin pa kú oríire, àwọn náà ni bàbá Ìmáàmù Ògbómọ̀ṣọ́ wà. Èmi náà ń dá padà sí wọn pé wọ́n kú dìde, wọ́n kú ìdìde, wọ́n kú àbáyọ̀ fún wa tí wọ́n bá wa yọ, tí wọ́n bá wa kéwì, àmì wọ́n bá wa kẹ́sọ̀ọ́ níbi ìdùnnú tọ́lọ́run sọ̀kalẹ̀ sínú ìlú wa. Kọ́lọ́n bá wa san lẹ́san lórí àtàwọn tó jọ wá, Ọlọ́run bá wa san lẹ́san lórí. Jazakumullahu khairan. Àmọ́ níbi message náà, ọ̀rọ̀ kan bẹ tí wọ́n sọ lọ́dọ̀ bàbá wa Ìmáàmù wa àgbà nílọrin, bàbá wa Sheikh Muhammad al-Bashir Dasuki Al-Fulani adamallahu hayatahu. Ọlọ́run tí ó ti gbé wọn sérí ipò náà, Ọlọ́run má jẹ́ kí a fi wọ́n sàwátì ní sìnkú wọn lò pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ mẹ́rin tí gbọ́dọ̀ láfi ara tó pọ̀. Nínú message tí mo rí tí bàbá Ìmáàmù Ògbómọ̀ṣọ́ tí wọ́n deliver fún ìmáàmù àgbà nígbà tí wọ́n fi wá, òun ni wípé wọ́n ní lọ́dọ̀ àwọn, àwọn ò gbà wọlé kí a máa sọ pé mo ní message, mo ní wàásí, mo ní sítí fún Ìmáàmù Ìlọrin, mo ní ìmọ̀ràn fún Ìmáàmù Ìlọrin, ká máa wá fi, ká máa wo online, ká máa lá ń sọ̀rọ̀, ká máa ní à ń fún wa ní ìmọ̀ràn wípé ẹ gbà wọlé, kò dẹ̀ tọ́ bẹ́ẹ̀ pé ká má, kí ìmáàmù má gbà á, ká má gbà rẹ̀ láàyè, torí pé ẹ̀yin kà kan pé kì í sọ̀rọ̀, kì í sì tó bójú mu. Ṣe é pé nígbà míì ń bẹ tí mo fẹ́ ká correct ń bẹ náà, mo fẹ́ ṣàlàyé fún bàbá Ìmáàmù Ògbómọ̀ṣọ́ in a very sincere manner.
Ṣe rí gbogbo ìlú kọ̀ọ̀kan bí wọ́n wá ṣe ń ṣe ń bẹ̀, àwọn ní ó determine bí wọ́n sì gbà sọ̀rọ̀, bí wọ́n ṣe ń ṣe nínú ìlú tí yẹn bá wà àti exposure ọbẹ̀ àti ní tí ń bá ń lọ nínú ìlú yẹn, òun ni máa ń determine bí yẹn ó sì gbà sọ̀rọ̀ láwùjọ, bóyá nínú ìlú náà ni àbí ìlú mi tí yẹn ṣe, tí yẹn ṣe ìlú tí yẹn ti bára ẹni. Naam, tá bá wà lè wo message mi yìí, bàbá mi wọ́n gbọ́n sọ correct àmọ́ kò right. Ọ̀rọ̀ wọn kò ó correct àmọ́ kò right. Ẹ gbọ́sẹ́, ọ̀tọ̀ ni kí nǹkan correct, ọ̀tọ̀ ni kó má right. So ọ̀rọ̀ yẹn correct tó bá yá sí pé irú setting bí gbogbo ìlú ṣe rí nílẹ̀ Yorùbá àti ipò táwọn ọ̀pọ̀lọpọ̀ ìlú, kì í ṣe gbogbo ilẹ̀ Yorùbá náà o, ọ̀pọ̀lọpọ̀ ìlú Yorùbá bí tí wọ́n fa àwọn ìmáàmù wọn sí, ká ní bẹ́ẹ̀ bá ló bá sì fi rí irú tí Ìmáàmù Ògbómọ̀ṣọ́ sọ pé ẹ kò dáa ká máa láǹ fún ìmáàmù àgbà ní mọ̀ràn, ká máa wá tan kámẹ́rà. Tó bá pẹ́ bẹ́ẹ̀ náà ló bá sì fi rí gbogbo ìlú, ó correct, àmọ́ ní ìlú Ìlọrin kò right. Ní wàá ṣàlàyé fún yín. Ṣe rí àkọ́kọ́ mẹ́rin pé mo kẹ́kẹ́ ọ̀rọ̀ lè mọ̀nà, kò sẹ́ni tó lè rí ìmáàmù àgbà wa nílùú Ìlọrin, kò sẹ́ni tó lè rí wọn fín. Kò lè ṣẹlẹ̀. Ọlọ́mọdé àríná kànga, kò lè ṣẹlẹ̀ láéláé. Ìdí tí ò fi lè ṣẹlẹ̀, ìdí mẹ́ta mẹ́rin ni. Aláàkọ́ òun ni pé ní inna hadhihi al-madina, Ìlọrin táwa yìí, madinatu dini wa nizam, ìlú ẹ̀sìn ni, ìlú ètò ni, ètò ń bẹ, ẹ̀sìn ló sì gbé ètò yẹn wá. Pípa lẹ́sìn ẹ̀sìn wa ni pé ní ẹ̀sìn wa ló kọ́ wa wípé ìmáàmù, ipò ńláńlá tí ò sí irú ipò míì lẹ́yìn rẹ̀, òun ni ìmáàmù wa nínú ẹ̀sìn. So ìwà mọ̀ bẹ́ẹ̀, ọwájà létò, ètò ń bẹ́nu lù yìí ló fi já sí pé ní gbogbo ẹni tó bá jọ màlúù yìí. Ìdí tẹ́ fi mọ̀ pé àfimọ̀ pé alétò náà ni pé ǹjẹ́ yìí ń rí ẹnìkan ṣoṣo báyìí nínú Ìlọrin kọ́ wá tako wípé wọ́n yan ìmáàmù àgbà? Ẹ̀ lérí. Ìdí ẹ̀ ni pé ètò wà ọ̀kan nù. Ló fi já sí pé ní ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ pé àwọn kan bẹ tí wọ́n láwọn máa ń fèsì ọ̀rọ̀, tí wọ́n láwọn fèsì ọ̀rọ̀ fún ìmáàmù, tí wọ́n láwọn máa ń fún ìmáàmù mọ́ ìmọ̀ràn, èsì ọ̀rọ̀ ò lè ṣẹlẹ̀ fún ìmáàmù àgbà ńlọrin láíláí, torí pé ìlú tí ó ní ẹ̀sìn tó sì létò òun ni Ìlọrin. That is number one. Ẹlẹ́ẹ̀kejì òun ni wípé ìlú yìí, àwa gbà pé lẹ́yìn ọba Ìlọrin, kò sẹ́ni típò rẹ̀ tó ní àpọ́nlé gan-an lọ́kàn wa ni o tó tó ìmáàmù àgbà. So tí ó bá ti kárí báwọn lọ́kàn ń kálukú bẹ́ẹ̀, ẹ lè rẹ́ nìkan tí wàá lóun ń jáde yóò wá tan kámẹ́rà fún ìmáàmù àgbà ńlọrin. Ah, kò sí ṣẹlẹ̀ o. Ọlọ́mọdé ara padà sí ibú. Àbí obìnrin tẹ wà ní comment section, tẹ wà ní pẹ̀lú pẹ̀lú mi online, ǹjẹ́ ó lè ṣẹlẹ̀ ńlọrin? Ẹ comment síbẹ̀ kí n gbọ́. Tó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Wàláhì, kò lè ṣẹlẹ̀ ńlọrin láéláé, torí pé ipò tí ìmáàmù àgbà wà ńlọrin, ipò tó ga ni, tẹ́ pé òǹkálùkù ó tún wá ga lọ́kàn òǹkálùkù náà, kò ní wáyé. Ọ̀kan nu tẹ́ fi mọ̀ pé nínú ìlú yìí o, kò lè ṣẹlẹ̀ láéláé kí ìmáàmù àgbà kọ́ wá wọ́n wá sọ̀rọ̀ káwá rẹ̀ nìkan kọ́ wá jáde pé òun fẹ́ fún wọn lésì. Ọlọ́mọdé ara burú, àpadà sí aburú ni nínú ìlú yìí, kò sì ní ṣẹlẹ̀. Ọlọ́mọdé ara padà sí aburú. Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta tẹ́ fi mọ̀ wípé ní kò lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nínú Ìlọrin kẹwàá rẹ̀ nìkan kó tan kámẹ́rà síwájú kó lóun sọ èsì ọ̀rọ̀ fún ìmáàmù àgbà, ó ní pé nínú ìlú yìí, ètò tó wà nínú ìlú yìí ni pé ẹnìkan kì í jẹ̀ mámú kó tó já fún wá sí. Bó ti rí nù, ìmáàmù wa nílọrin wọn àyè sàfún wá sí. Gbogbo tí wọ́n bá bá a sọ̀rọ̀ Ọlọ́run, wá sí tí wọ́n bá ṣe lérí kótóbà ni wọ́n ti ṣe wá sí wọn. Tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀ nínú ìlú yìí, Ìmáàmù wọ́n mọ̀ wá sí ìmáàmù ni. Ẹ lè rí ìmáàmù wa kó máa wá lọ òde káàkiri ńlọrọrin kẹ́ wá rí pé wọ́n ń lòde kí wọ́n á pè wọ́n ní wàásí. Rárá o, a kì í jẹ méjìlá bọ́ àlàdé nínú ìlú yìí. Àwọn àlùfáà òun wàásí wà tí wọ́n pọ̀ jáǹtìrẹrẹ, kódà náà fóun wàásí lèmi náà ti ń sọ̀rọ̀ yìí wá nínú ìlú Ìlọrin yìí, walhamdulillah. So ìmáàmù àgbà ńlọrin, ipò ìmáàmù àgbà ni wọ́n wá, wọn kì í ṣe ẹni bóyá sí pé dáwà ẹ mẹ́jà sí gbọ́ dáwà, iṣẹ́ gbogbo àfáà ni dáwà. Àmọ́ nínú Ìlọrin ètò ń bẹ, wọ́n fi ìmáàmù àgbà sí nọ́mbà 1. Àwọn tó nígbà tó ti wá láwọn tí wọ́n jó àwọn tí wọ́n lè sí wá sí, tí wọ́n lè sí wá sí, káwọn tí wọ́n lè sí wá sí tí máa ń bẹ́ẹ̀ lọ́run tó máa pọ̀, káwọn máa gbẹnu ìmáàmù àgbà fi sí wá sí. Ìmáàmù àgbà tó ní máa sí wá sí mọ́. Èèyàn kì í rẹ́ni gbani fọ́kà ká máa fi ara gbẹku. Ló fi já sí pé ní ẹni tó bá ìmáàmù àgbà bá sì wà ipò tí wọ́n wà, ipò àfa àgbà ni, wọn ò tún ní já fún wá sí mọ́. Bó já sí pé ní àwọn ìlú míì ẹ máa rá àwọn ìmáàmù wọn, wọ́n jẹ́ ìmáàmù, wọ́n tún já fún wá sí. Òun náà ni ó sì ìmáàmù wọn, òun ló ṣe útúbà, ó tún ṣe wá sí. Bó o ní ìmọ̀ bí yẹn bá ti pínra rẹ̀ níṣẹ́ tó pọ̀ jù báwọn, tí ọ̀rọ̀ bá ti pọ̀ jù, ìwíkúwìí ni máa tẹ̀lé. Ọ̀rọ̀ tó bá ti pọ̀ jù lẹ́nu yẹn yóò wí ìwíkúwìí. Àwọn ìmáàmù àgbà ńlọrin, àwọn kì í sà fún wá sí. Mo fẹ́ kẹ́ understand ẹ̀ bẹ́ẹ̀. Tí ètò ìlú yín àbẹ́tò ìlú mi bá gbà pé ẹni tó bá jẹ́ ìmáàmù àgbà náà ló máa tún já fún wá sí, tí ó máa wá káàkiri, tí wọ́n ṣe wá sí káàkiri, ètò Ìlọrin ọ̀gbà bẹ́ẹ̀. Ǹjẹ́ yín rí i rí bàbá tí ara àwọn ìmáàmù mi tó ti kọjá lọ, bàbá ìmáàmù àgbà tàná nínú ìlú Ìlọrin rahmatulahi alayhi, ǹjẹ́ yín rí kí wọ́n wá débi kan kí wọ́n náà pè wọ́n wá sí? Kò ṣẹlẹ̀, torí pé ìlú ìletò ó sì ní àṣà sí. Reason tí ó jásí pé ní àwọn ìmáàmù àgbà ò ní já fún wá sí ni pé bọ́n bá ti sọ̀rọ̀ kan báyìí, àṣẹ ni ọ̀rọ̀ tí wọ́n bá sọ, wọn kì í kó dànù. Tó wọ́n bẹ́ẹ̀ bá ti wá já fún wá sí, ó ti sọ orin àyín, ó sọ̀rọ̀ yín àyín, ó sọ̀rọ̀ yín, ọ̀rọ̀ rẹ̀ wá pọ̀. Bọ́ọ̀rọ̀ bá ti pọ̀ jù, wọ́n máa mú mistake yẹn. Àdámọ́ ọmọ èèyàn lọ́dọ̀ Ọlọ́run ni pé kọ́rọ̀ rẹ̀ má pọ̀. Tọ́rọ̀ rẹ̀ bá ti wá pọ̀ jù, wọ́n mú mistake rẹ̀. So ìwọ tó jáfa, wọ́n náà ló ṣe òtúbà, wọ́n náà ló tún ṣe àfún wá sí. Iná náà fi máa ń mú mistake àfáà mi. So nínú Ìlọrin, nígbà tètò ohun tí wá wà, kò sẹ́nìkan tí ó wà tan kámẹ́rà síwájú tó lòun fún mọ́mọ́ àgbàlẹ́ sí nígbà tí wọ́n sọ̀rọ̀ tí yóò takò wọ́n. Ọlọ́mọdé ara burú kò lè ṣẹlẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin, tẹ́fì mọ̀ pé ẹnìkankan ò lè láéláé tan kámẹ́rà nínú ìlú yìí kó lóun sọ̀rọ̀ òun ṣe wá sí against mọ́mọ́ àgbà. Ẹlẹ́ẹ̀kẹrin ni pé ẹnu àwa inú ètò ìlú yìí ni pé ẹnu ẹni tó bá jẹ́ ìmáàmù àgbà nínú ìlú tiwa ńlọrin o, lónìí, lánàá àti lọ́la tá a ti mọ̀, ẹnu wọn kàlù. Lẹ́yìn tó bá lọ́run bá pàṣẹ tí ó múlẹ̀, wàláhì làzim, ìmáàmù àgbà tó bá pàṣẹ, àṣẹ wọn múlẹ̀, àṣẹ wọn máa ń múlẹ̀ ní ètò ìlú yìí nìyẹn. Bó já sí pé ní ìmáàmù àgbà ó pàṣẹ, tó pàṣẹ tó ìmáàmù bá pa, gbogbo ẹni tó bá rà àṣẹ tí ìmáàmù àgbà bá pa nínú ìlú Ìlọrin, wọ́n gbà pé àṣẹ tó bá Ìlọrin pa ni, torí ìmáàmù àgbà ò ní sìn kankan lẹ́yìn àṣẹ ọba Ìlọrin. Bó wọn ti máa ń pàṣẹ wọn, ń ṣàlàyé díẹ̀. Láìfù yìí ń fẹ́ kó gùn. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà pẹ̀lú mi online, ẹ dákun, ẹ máa share program yìí. Bá a ṣe ń wọlé òun, ẹ máa bá ń share rẹ̀ kó lè jàǹfààní fún gbogbo àwọn èèyàn. Àṣẹ ni ìmáàmù pa lọ́nà wo? Jẹ́ ń sọ fún yín kó lè yé yín. Bàbá ìmáàmù Ògbómọ̀ṣọ́, kẹ́ lè understand ẹ̀ dáadáa. Inú ìlú yìí, ọba Ìlọrin gbé ètò kan kalẹ̀. Ètò wọn náà gbé kalẹ̀? Gbogbo tí wọ́n ti ń jẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn, tí wọ́n ti ń jẹ́ problem láàrin àwọn alálàáfáà, tí wọ́n bá ní ìṣòro, wọ́n ní àìgbọ́ra ẹni yé, wọ́n ní ìjà, àbí wọ́n ní gbẹ́mi sí omi òtó, àbí wọ́n ní ìfàǹfà kan láàrin ara wọn, bóyá àfa kan sábà kan wọ́n ta òun síra wọn, ó di wàhálà àbódìjà, ta ni ó parí ẹ̀? Wọn ò ní kó lọ sílé ọba Ìlọrin. Bàbá màmá àgbà ni wọ́n kó lọ wá bá ìmáàmù àgbà ni ó yanjú ẹ̀, tá a sì ní gbé wàhálà nǹkan mọ́.
Ẹlẹ́ẹ̀kejì, tí wọ́n bá ń jà sí mọ́sálásí níbìkan, èèyàn méjì, èèyàn mẹ́ta fẹ́ jẹ ìmáàmù, ó wá di wàhálà, ó dariwo, ìmáàmù àgbà máa ń pàṣẹ ni pé ẹ lọ lè ti mọ́sálásí yẹn, wọ́n sì ti mọ́sálásí ohun tí nǹkan kan ò ní ṣe. Ọ̀rọ̀ tí ń sọ yìí, ẹ wá béèrè ńlọrin kẹ́ lè mọ bí ìbáwí ṣe lágbára tó ńlọrin. Ẹnu mọ́mù ká Ìlọrin, ẹnu mọ́mù ká àwọn èèyàn ńlọrin. Ìmáàmù ní pàṣẹ kẹ́nìkan tó máa wá yin irin àṣẹ rẹ̀ wò bí ti ń ṣẹlẹ̀ ńlùú míì, kò ní ṣẹlẹ̀ lọ́rọ̀ ni. Tí mọ́mù bá ní ó yá ẹ lọ tí mọ́sálásí yẹn, wọ́n tì í títí tí wọ́n fi wá rí ojú tu ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ láàrin wọn pé ẹ kọ́kọ́ ti mọ́sálásí yẹn ná, ká má kírun bẹ̀ mọ́. Tẹ́ bá wá tì í, àwọn jàmáà wọn máa lè kírun bò mí, wọ́n wá ẹsẹ̀ wá yanjú ọ̀rọ̀, ta ló lẹ́tọ̀ọ́ sí kó jẹ́ ìmáàmù, ta ló lẹ́tọ̀ọ́ sí kó step down. Ìmáàmù ni wàá yanjú ẹ̀. Tẹ́ bá ti wá yanjú ẹ̀ tán, wọ́n ẹsẹ̀ wá pàṣẹ pé ẹni báyìí ni kó máa kírun, wọ́n sì máa kírun. Àṣẹ ti gùn náà nù, ẹnìkankan ò ní takò. Wallahi lazim, bí àṣàlù ìtìrí nù. Tẹ́ bá ríru ẹni tó lọ́n bá fún nírú ọlá bẹ́ẹ̀, tó jẹ́ ìmáàmù àgbà bẹ́ẹ̀, tí sì ń lu ọlá yẹn àti tòun náà bẹ́ẹ̀, bó láti wá rẹ́nìkan tá àyà wa kọ̀ ó, tí wàá lóun fẹ́ tan kámẹ́rà síwájú, òun fẹ́ fún màmá àgbà lésì, kò ní ṣẹlẹ̀ ńlọrin. Níbi wọ́n ti bí ó ń tọ̀ ọ̀hún, ta ló bí i, àwọn wo ni wọ́n bí i tí ó fi láyà láyà wá jáde síta wá sọ pé òun tan kámẹ́rà síwájú, òun fẹ́ fún màmá àgbà lésì? Kò ní ṣẹlẹ̀ ńlọrin. Tó bá ṣẹlẹ̀ ńlú mi o, kò lè ṣẹlẹ̀ ńlọrin. Ó jẹ́ sí pé báwa lè wò àwọn ìlú mi tó jẹ́lẹ̀ Yorùbá lẹ́tì máa rí i pé àwọn mọ́mọ́ wọn, àwọn jẹ̀mọ́ wọn rí wọn fín. Mọ́mọ́ sọ̀rọ̀, òun náà fún lésì, torí pé àwọn mọ́mọ́ wọn ti sọ̀rọ̀ jù. Tí mọ́mọ́ ti sọ̀rọ̀ jù láwùjọ, àwọn èèyàn fún lésì. Mọ́mọ́ àgbà ńlọrin yìí sàfún wa sí ìbílẹ̀ tẹ́nìkan wà sọ pé ọ̀rọ̀ tí wọ́n sọ mẹ́rin wọ́n bá ń wí, òun fún wọn lésì. Àpọ́nlé sì ń bẹ, ọ̀wọ́ sì ń bẹ, ètò sì ń bẹ nílùú yìí tẹ́ ẹ̀ lè rí nílùú míì yàtọ̀ sí Ìlọrin. Ìmọ̀ wa pàṣẹ, ìmáàmù àgbà ni ó pàṣẹ. Àwọn ni wọ́n sọ pé ẹni báyìí ni ẹ fún ní ìmáàmù, àwọn ni wọ́n sì wé láàánú ìmáàmù fún anybody. Eléyìí wọn ò wulẹ̀ níjẹ́ kó délé ọba, torí pé kọ́rọ̀ tó lè délé ọba á ọ̀rọ̀ ń bóyá ọ̀rọ̀ ìlú àtàṣà àti ilẹ̀ òun ló délé ọba. Ipe bóyá àbí wọ́n fẹ́ yan mọ́gàjí kan, wọ́n fẹ́ yan dáúdù kan, wọ́n fẹ́ yan aláǹgùá kan, wọ́n fẹ́ yan ọba kan bì kan, òun ni ó kan ọba Ìlọrin. Àmọ́ tó bá jásí pé ní ọ̀rọ̀ ẹ̀sìn, ọba Ìlọrin àtún ní stress wọn mọ́. Àwọn náà ni wọ́n náà ni wọ́n ń ṣe gbé o. Wọ́n wá ní ó da ìwọ ìmáàmù àgbà máa yanjú ọ̀rọ̀ ẹlẹ́sìn dé. Gbogbo àṣẹ tí ìmáàmù àgbà wá pa lérí ọ̀rọ̀ ẹ̀sìn, gbogbo wa la believe pé ọba Ìlọrin ló pàṣẹ. Ẹnìkankan kì í yí àṣẹ ìmáàmù àgbà, wọn kì í yí ẹ̀ wò. Ọlọ́run sì adúpẹ́ fọlọ́run pé ètò yẹn ó fẹsẹ̀ múlẹ̀ ńlù yìí, àṣà wọn ẹnìkankan ò challenge rẹ̀, bó ti rí nìyẹn. So èyí tẹ́ ẹ sọ nígbà tẹ́ ẹ wá sọ́dọ̀ ìmáàmù àgbà wípé kẹ́nìkan kó má fún màmá àgbà lésì, ẹnìkan ò lè fún màmá àgbà lésì, torí màmá àgbà ò ní sọ̀rọ̀ tẹ́nìkan wà fún wọn lésì, wọn yìí sà fún wà sí. Ó ń kọ́ ní kọ́ ọ̀rẹ́ chẹ́kì bóun ti ń ṣe àṣàlù wọn láfi sọ fún wa pé ìlú Ìlọrin yìí, ìlú tẹ́ ti kọ́ bẹ́ẹ̀ ti ṣe ayé yín tí nǹkan kan tàbí ní pírọ́blẹ́mù ni nìlọrin. Níjọ́ tí wọ́n yan àbá ìmáàmù àgbà, ǹjẹ́ ń gbọ́ wàhálà? Kò sí wàhálà kan. Gbogbo èèyàn ló gbà sọba lọ́run ti yàn náà, ẹni tí ọba bá ti yàn báyà ti gbà náà nù. Kódà kó kéré ọjọ́ eré ju màmá àgbà tó ní yìí lọ, wàláhì làzín Ìlọrin tẹ̀lé lọ́nà. Ìtàn kékeré kan mọ́ rántí kí n lè fi parí ọ̀rọ̀ mi, kí n lè fi ráǹdì, kí n lè fi so ọ̀rọ̀ ọ̀hún, kí n lè fi só lẹ́nu. Ní ọdún tí àbá ìmáàmù àgbà tàná, Ọlọ́run sọ̀bà ń kẹ́ wọn, bàbá Mawlana Muhammadu Bashir bin Salih Onídà OON, níjọ́ tí wọ́n ní wọ́n jẹ ìmáàmù àgbà, bàbá wa àgbà ní Sóró, bàbá wa ọmọ yíyá Mawlana Sheikh Abubakar ọmọ yíyá ní Sóró, rahimahullahu ta'ala rahmatan wasi'a. Bàbá náà wọ́n ti dàgbà kọjá báyìí lọ́mọ ní kùjẹ́kùjẹ́ ti wọ̀ ọ́ níjọ́ tí màmá àgbà ó jẹ mọ́mú. Wọ́n ní wọ́n wá lọ mọ́sálásí níjọ́ tí wọ́n wí láàánú wọn tí wọ́n ṣe kútúbà láàkọ́. Bàbá wa àgbà ń Sóró wá lọ mọ́sálásí. Nígbà tí wọ́n kírun tán, bàbá wa dó lẹ́nu géètì.
Àwọn àti Mọ̀lánà Sheikh Kamaluddin Al-Adabi rahimahullahu ta'ala, àwọn tí wọ́n jẹ́ àwọn afá àgbà ńlọrin nù, wọ́n wá dúró lẹ́nu géètì. Kí ni wọ́n ṣe ń bẹ́? Wọ́n láwọn ń retí kí màmá àwọn jáde sáwọn káwọn lè kí i pé tó àwọn náà gba tiẹ̀ o. Ẹ wọjú eré màmá gbà ní jọ́nà lọ́hùn, 33 years ni wọ́n jẹ́. Ẹ wá wọjú eré bàbá àgbà ní Sóró, bàbá ọmọ yíyà, bàbá ọmọ yíyà ti wà ní 100 plus níjọ́nà lọ́hùn. Wọ́n sì wá ṣe bẹ́yà fún màmá gbà. Wọ́n wá dó lẹ́nu géètì fá tí màmá gbà fi wúri ibi jáde. Wọ́n sì kí màmá gbà, wọ́n kúnlẹ̀, wọ́n kí wọn, wọ́n ṣe ògbẹ́, wọ́n ṣàdúrà kó tó máa lọlé. Ìyẹn ò ní wọ́n jẹ́, ìyẹn ní jẹ́ àṣàlù yìí tí yóò fi jọ gbogbo ìlú mi ló fi jẹ́ sí pé láfi ń sọ gbogbo àwọn tó bá jẹ́ àwọn tá a ṣe ará Ìlọrin, ẹ wá kọ́ yìí sí àtàṣà bá ti ń ṣẹ̀sìn Ìlọrin lẹ́ẹ̀fi ní problem. Èyí tó wá gbẹ̀yìn inú ọ̀rọ̀ mi òun ni wípé gbogbo ẹni tẹ́ ti wà pẹ̀lú mi online, ẹ dákun, mò ń bọ̀ wá kí yín torí Ọlọ́run, mò ń bọ̀ wá kí yín. Jazakumullahu khairan. Ẹ kàn sáà máa share program yẹn. Èyí tó wá jẹ́ ìgbẹ̀yìn inú ọ̀rọ̀ òun ni wípé èyí tẹ́ sọ pé ẹ gbá wọlé káwọn èèyàn láwọn fún ìmáàmù àgbà nímọ̀ràn kí wọ́n á tẹ kámẹ́rà, àwọn èèyàn ó sì yín gbọ́ òdodo ọ̀tọ̀ wà ń bẹ̀ nù. Torí náà àwọn tí wọ́n fi ìmọ̀ràn ránṣẹ́ tí màmá gbà, bàbá Mọ̀lánà Mudirul Markazi wà ń bẹ̀. Sọ pé nísìnyí bẹ́ẹ̀ ti sọ̀rọ̀ ọ̀hún, kò sí gbogbo Markazi yìí wọ́n gbà pé bàbá wa Mudirul Markazi lè ń bá wí. Òdodo ọ̀tọ̀ wà ń bẹ̀ nù. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé bàbá wa gbà Mọ̀lánà bàbá Dáńbọ̀rọ̀ nù adamallahu hayatahu, bàbá gbà ní sóró, wọ́n fún màmá gbà ní mọ̀ràn níbi wáàsí wọn tí wọn ò lè ṣe fún wọn, wọ́n fún wọn nímọ̀ràn. Èé ṣe tíyẹn ó wá ga tí ò ní máa gbàmọ̀ràn? Ìwà sọ pé ní a fún màmá gbà nímọ̀ràn òun, kò sí ní tó burú ńbẹ̀, kò sí láì fi mẹ́ rárá rárá. Èèyàn lè fún màmá gbà nímọ̀ràn, bóyá mọ́tò wọn bá tí ò bá ní nọ́mbà wọn lọ́wọ́, ó lè ṣe ní publicly pé tó yóò padà dọ́dọ̀ wọn. Kò sí problem bẹ́lẹ̀ yẹn. Ẹni tí yóò fún wọn nímọ̀ràn ni a máa sọ kí ló fẹ́ sọ, àwa la sọ kí ló fẹ́ sọ tó náà ní wí ikú yìí. Òǹkàkùn náà mọ kí ni ó lè tẹ̀yìn rẹ̀ bọ́ tó ń bá wí ikú yìí sí màmá gbà lọ́rin. Ilẹ̀ ó fún mọ́tò ọ̀hún nífa máa ń lámì ẹ̀kíf kíní kan táfọ̀ndúrédì àfọ̀ndúrédì ló wí bẹ́ẹ̀. Man lam yakif inda intihai qadrihi taqasarati kíní kan taqasarati bihi al-ardu, kíní ìrántí ẹsẹ̀ orin ọmọ ní wípé ní ẹni tí ò bá dúró ní dèdè ibi tó ma tílẹ̀ bílẹ̀ bá ti lè kọ́ fẹ̀ tó, ilẹ̀ ó fún mọ́tò ọ̀hún. Ẹni ta ló tó bẹ́ẹ̀, ta ni wọ́n bí dáa tó bẹ́ẹ̀ nílùú ìlú yìí tí wàá ní òun ta kámẹ́rà òun fẹ́ bú mọ́mọ́ gbà? Kí ló jẹ yó láì jẹ́ pé mo kólòsì kò ní ṣẹlẹ̀. So wọ́n á lè fún mọ́mọ́ gbà nímọ̀ràn, bóyá níta gbangba ni, bóyá ní kọ̀rọ̀ ni, kò sí tí ò lè wáyé méjì méjì náà ló já sáà ní ṣẹ̀ríà Islam. Tàbá ní ìmọ̀mọ́ àgbà ká mọ́ fún wọn nímọ̀ràn, ẹni tó bá fún wọn nímọ̀ràn wọn fẹ́ràn wọn ni. Kódà lánàá lánàá yìí, lánàá lánàá, Ọlọ́run bá ń sáré kún dáadáa fún afáwa kan nínú àwọn afáyìn ní dákọ̀ wọn lóyún online. Wọ́n pè mí pé àwọn fẹ́ wá gbọ́ ìmọ̀mọ́ àgbà, àwọn fẹ́ wá sí nàṣíhà fún wọn láwọn kan, àwọn kan. Ó lè wáyé bẹ́ẹ̀, ó sì lè wáyé online kéèyàn kan ní òkè ìmọ̀ràn mi kó lọ sọ́dọ̀ àwọn mọ́mọ́ àgbà. Àwa yìí náà fún àwọn tí wọ́n jí létò èmi yìí jáde ní jáde lọ́hùn, mo sì ìmọ̀ràn pé ẹ dákun, àwọn báyìí ẹ bá fẹ́ yan ìmáàmù fún wa, ẹni báyìí ni ẹ fún wa ní ìmáàmù. Mo ṣe é ní láìfù ní ẹ ṣe problem. Ẹnu tó fi sọ àtàníyàn tó fi sọ lókùtà máa judge. Nígbẹ̀yìn ọ̀rọ̀ mi ni pé tẹ́ bá ní ká má fún mọ́mọ́ àgbà ní márùn níta gbangba, anábà Muhammad wa ń kọ́ sallallahu alayhi wa sallam, àjọ kí náà ni bàbá mọ́mọ́ àgbà ní Ògbómọ̀ṣọ́, àjọ kí ni anabi sallallahu alayhi wa sallam ṣe bó pe ó pe Anas bin Malik àbí kan náà àwọn sàábí pé ẹ ṣe wáàsí fún mi, èmi náà fẹ́ gbé wáàsí. Wọ́n sì wáàsí fún un, gbogbo ayé ló gbọ́. Kìí ṣe láàrin àwọn asánà Muhammad nìkan, láàrin gbogbo àwọn sábẹ́ ni pé láàfẹ́ fi jọ ànábì. Ẹlẹ́ẹ̀kejì, Ọlọ́run fúnra ara rẹ̀ ó sì wáàsí fún Muhammad Nínú Alukur'an lọ́nà tó pọ̀ gan, tó pọ̀ gan. Nínú ẹ̀ lápèjúwe, ẹ lè wo Suratul Ahzab, ayé aláàkọ́, Ọlọ́run yá ayọ́ ànàbí ittaqillaha wala tuti'il kafirina wal munafikin. Wá sí kanu fún ànábì. Wá sí kan tó ní Ọlọ́run tó ní abasa wa tawalla an ja'ahu al-a'ma. Wá sí kan ní tọ́lọ́ fi parẹ́ pé inna hadhihi tadhkira. Wá sí kan ní fún ànábì. Tó bá jẹ́ sípò ànábì bá wá ń gba wá sí, èyí ṣe táwa tá à ń tẹ̀lé àná mọ́mọ́ ní ìgbà wá sí. Ọmọ lè ṣe wá sí fún bàbá rẹ̀, ọmọ ọ̀dọ́ lè ṣe wá sí fọ́gà rẹ̀, ọmọ kí ó lè ṣe wá sí fáfá rẹ̀. Àmọ́ gbogbo ẹ̀ ó gbọ́dọ̀ gba ẹ̀kọ́ àti bá a ti máa ń gbà sọ̀rọ̀. Ọ̀tán bàbá ti gba ẹ̀kọ́ àti bá a ti gbà sọ̀rọ̀, kò ní sí problem. Wá sí lè wáyé fún màmá àgbà níta gbangba, ó lè wáyé fún wa ní kọ̀kọ̀. Àmọ́ èmi fi ń dá ìmọ̀mọ́ àgbà ní Ògbómọ̀ṣọ́ lójú pé kò sí wàásù kan tí ó dọ́dọ̀ ìmọ̀mọ́ àgbà tí ó wà bá ara àdádé. Ẹnìkan ò ní disrespect ìmọ̀mọ́ àgbà níbi ọ̀rọ̀ tó máa fẹ́ sọ, torí ìlú yìí a mọ bá ti máa ń gbà sọ̀rọ̀, ọ̀rọ̀ sì lẹ́wọ̀n nínú ìlú yìí. So kọ́lọ́n wọlé abẹ́, kọ́lọ́n bá wa dúpẹ́ fún yín. Ìmọ̀ràn tẹ́ mú wá, ìmọ̀ràn ni ó right, àmọ́ kò correct ńlọrin. Bó ti rí nù, kò correct ńlọrin. Ìlú tí wọ́n bá ti ríra wọn fín, tí wọ́n jọra wọn lójú, òun ni wọ́n ti máa ń ṣe bẹ́ẹ̀. Ìlú tí wọ́n bá jọra wọn lójú, òun ni ẹni tí wọ́n ti máa ń sọ pé nígbà náà èsì ọ̀rọ̀ fún mọ́mọ́ báyìí kò lè ṣe sí ọ̀rọ̀ ilẹ̀ yìí fún mọ́mọ́ gbà. So kò jù báwọn lọ. Kọ́lọ́n wọlé abẹ́, kọ́lọ́n kó gbàgbọ́ gbogbo wa, gbogbo àtàwà pẹ̀lú mi online láti rà ájì wa Badmus Yunus Ọlárẹ̀wájú, Ọlọ́run bá ń sàlékún dáadáa yín, jazakumullahu khairan. Alfáà Abdullahi Abayomi Romerio, mo rí yín, Ọlọ́run bá ń dúpẹ́ fún yín. Honourable Harun ọmọ méjì atẹ́rẹ́, jazakumullahu khairan, Ọlọ́run sàlékún dáadáa yín o. Ibnul Adabi, Ọlọ́run kò járe yín pẹ́ o, jazakumullahu khairan. Àbáwá Sheikh Badmus Kamil Túndé, jazakumullahu khairan, mo rí yín, Ọlọ́run járe yín pẹ́. Alfáà àgbà Abduljalil Akínọlá, jazakumullahu khairan. Alfáà Khalilullah bàbá àgbà Soro, Sheikh Zakariya Khalilullah Soro, jazakumullahu khairan. Àwọn afá àti wánu, Ọlọ́run mọ́sá jẹ́ ká ara àwọn afá wa pẹ́ o, Ọlọ́run kò jẹ́ ká ara àwọn afá wa pẹ́ o, Ọlọ́run jẹ́ ká jẹ́ àlùbáríkà wọn jìnnà, Ọlọ́run jẹ́ ká àlùbáríkà wọn ràn wá o, wala ilaha illallah. Mo kí alfáà wa Daoud Ọlárẹ̀wájú, jazakumullahu khairan. Alfáà Abubakar Mubarak, jazakumullahu khairan, Ọlọ́run bá ń dúpẹ́ fún yín. Bàbá wa Imam Abdulrasheed Agbada, jazakumullahu khairan, Ọlọ́run jẹ́ àárín pé. Alfáà wa Nuh Habibullah, jazakumullahu khairan, Ọlọ́run sàlékún dáadáa yín. Bàbá wa Báàkì àmì Ọlọ́run, Ọlọ́run bá ń sàlékún orí yín, wala ilaha illallah. Alfáà wa Ahmad Isa Ayédè, jazakumullahu khairan, Ọlọ́run sàlékún dáadáa fún yín. Alfáà wa Habib Sarumi àbí Sarumo, Ọlọ́run jẹ́ àárín pé, jazakumullahu khairan. Mo kí alfáà wa Abdulkadir Suleiman Ọlárẹ̀wájú, Ọlọ́run sàlékún dáadáa yín, ọlọ́run Muhammad. Alfáà wa Saad Habibullah, Ọlọ́run ò ní jẹ́ kí a fi yín sàwátì, Ọlọ́run dúpẹ́ fún yín. Mo kí alfáà wa Sheikh Abubakar Ibrahim Nuh Al-Imam Al-Asali Olóyin, Ọlọ́run sàlékún dáadáa fún yín. Alfáà wa Mahmood Ayọ̀bámi, mo kí yín o, Ọlọ́run bá ń dúpẹ́ fún yín o. Alfáà wa Abubakar Mubarak, Ọlọ́run bá ń dúpẹ́ fún yín, jazakumullahu khairan. Akí alfáà wa Fọlọ́runṣọ́ Ọba Murtala, jazakumullahu khairan. Mo kí àbáwá Al-Khalifa ní Dubai, àbáwá Khalifa Eléré, Ọlọ́run bá ń sàlékún dáadáa yín o, ọlọ́lá ilaha illallah. Mo kí alfáà wa Comrade Muhammad Idowu, mo rí yín, Ọlọ́run bá ń dúpẹ́ fún yín, jazakumullahu khairan, jazakumullahu khairan. Gbogbo àyín tá a pẹ̀lú mi online, àfáà Sauti Suleiman, mo rí yín, Ọlọ́run bá ń dúpẹ́ fún yín. Àfáà Abduljami Abdulrahim, jazakumullahu khairan, jazakumullahu khairan. Ajawa Al-Amin Fatima, mo dúpẹ́ fún yín o, mo dúpẹ́ o, Ọlọ́run bá ń dúpẹ́ fún yín o. Sheikh Suleiman Abdulkadir, Ọlọ́run sàlékún dáadáa fún yín. Àfáà Aláṣìlá Àbáyọ̀mí, jazakumullahu khairan. Bàbá wa Alábìdún Nurudeen, Sheikh Nurudeen Alábìdún, barakallahu fina wa fikum jami'an. Àfáà Sheikh Abdullahi Yusuf, Ọlọ́run ní fi yín lé nànú ẹ̀. Ajé Adámiláre Àjàsá, mo kí yín o, Ọlọ́run bá ń kí yín o. Sheikh Almujib Adéyẹmí Kuwatullahi, Masha Allah, àṣẹkù wàtúlá, Ọlọ́run ṣàlékún dáadáa fún yín. Aláyìndé Jíwá, jazakumullahu khairan, mo dúpẹ́ o, Ọlọ́run ṣàlékún dáadáa yín o. Ẹ má bá ń share program yìí, ẹ kó kan gbogbo àwọn èèyàn la. Sheikh Hamza baba baba ló gbé, Ọlọ́run jàre yín pẹ́, jazakumullahu khairan. Ẹ dákun, ẹ má bínú yín mọ Yorùbá kà ní ọmọ Haúsá ni mí, jazakumullahu khairan. Bákan náà, Sheikh Abdullahi Yusuf, mo kí yín o, Ọlọ́run bá ń kí yín o. Afáwa Abdullatif Tumi, mo ṣe rí kanu, Ọlọ́run bá ń dúpẹ́ fún yín. Afáwa Nuha Rahman, Ọlọ́run sàlékún dáadáa yín, Ọlọ́run bá ń dúpẹ́ fún yín. Afá Sọ́lẹ̀, ẹ̀sìn ni ó bí wá, àwọn bàbá wa gbà, ẹ̀sìn ni ó bí wá nù, Ọlọ́run ní fi yín lẹ̀ nánú ẹ̀, Ọlọ́run bá ń sàlékún dáadáa yín, wala ilaha illallah. Alfáwa Aliyu Sanusi, mo rí yín, Ọlọ́run bá ń dúpẹ́ fún yín. Nani Sheikh, jazakumullahu khairan. Mo kí Aláyìndé Jíwá, Ọlọ́run bá ń dúpẹ́ fún yín. Afáwa Kuranga Abdulwahab, Kuranga Abdulwahab, Ọlọ́run bá ń sàlékún dáadáa fún yín. Àti afáwa Abdulkareem Abdulrafi Ọlámilékan, bẹ́ẹ̀ ni ọmọ ìyá mi nu, Ọlọ́run sàlékún dáadáa fún ọ, ọlànà Muhammad, jazakumullahu kulla khairin. Comrade Muhammad Idowu, barakallahu fikum wa fina jami'an, mo dúpẹ́ gidi gan. Afáwa Abdulrahman Abdulrazak, jazakumullahu khairan. Afáwa Abdulatif, mo kí yín o. Afáwa Abdulsamad, ọmọ mi nu, Abdulsamad Jikan Atahiru, Ọlọ́run sàlékún dáadáa, Ọlọ́run gbàdúrà rẹ̀, yóò sàlékún alibarika jù báyìí lọ, wàlá ilaha illallah, wàlá hawla wàlá quwwata illa billahi al-aliyyil azim. Bàbá wa ọmọ ẹgbẹ̀ta, mo kí yín. Afáwa Qasim Hamid Afọlábí, mo kí yín. Afáwa Latif Tiamiyu, mo kí yín, Ọlọ́run bá ń kí yín o. Afáwa Abọ́lájí Àdìsá Alfindiki, jazakumullahu khairan, mo kí yín púpọ̀. Afáwa Ibrahim Komarudin Bọ́lá, Ọlọ́run bá ń sàlékún orí yín, Ọlọ́run Muhammad. Afáwa Jimá Nurudeen Káyọ̀dé Nurul Haq, masha Allah, barakallahu fikum fina jami'an, Ọlọ́run bá ń sàlékún orí yín o, wala ilaha illallah. Maulana Sheikh Abdulsalam Hamza, bàbá àgbànú Sheikh Hamza, Ọlọ́run bá gbẹ̀hùn yín. Ẹ bá ń kí bàbá mi, ọmọ ìyá mi, ẹgbẹ́ mi, àfáwa ọmọ albarka, Ọlọ́run sàlékún dáadáa fún wọn, wala ilaha illallah. Sheikh Hamza bàbá ló gbé, mo kí yín o. Bàbá wa Ọlágúnjú Ayélára Mustapha, jazakumullahu khairan, mo kí yín púpọ̀, Ọlọ́run bá ń dúpẹ́ fún yín o. Àfáwa Yunus Ọláyínká Kamaluddin, Ọlọ́run sàlékún dáadáa yín o, Ọlọ́run sàlékún dáadáa yín o, Ọlọ́run sàlékún dáadáa yín o. Gbogbo ẹ̀yin tẹ́ wà pẹ̀lú mi online lónìí, àwọn wa Sheikh wa Ustaz Musa Al-Ash'ari Hamahullah, jazakumullahu kulla khairin, mo dúpẹ́ fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ wà pẹ̀lú mi online láyé àárọ̀ yìí, gbogbo yín mo kí. Àfáwa Sirullah Al-Adabi, barakallahu fikum wa fina jami'an, jazakumullahu khairan. Àfáwa Qasim Kunle, gbogbo yín mo kí o, Ọlọ́run bá sàlékún dáadáa fún yín. Ẹ bá ń ṣe program yìí kó lè ṣàǹfààní fún gbogbo àwọn èèyàn, kọ́lọ́run bá sàlékún dáadáa fún gbogbo wa. Àbáwá ìmáàmù àgbà nílọrin, Ọlọ́run má dààmú wọn, Ọlọ́run má wàhálà wọn, jẹ́ ká mọ̀ wá pẹ̀lú àánú Ọlọ́run gbogbo gbà. Àwa tá à ń jẹ́ ọmọ wọn náà, Ọlọ́run jẹ́ ká àlùbáríkà wọn kọ́ ràn wá. Ìlú Ìlọrin ò ní bàjẹ́, gbogbo Kwara ò ní bàjẹ́, Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́. Àbáwá ìmáàmù Ògbómọ̀ṣọ́, Ọlọ́run bá sàlékún dáadáa fáwọn náà. Wala ilaha illallah, jazakumullahu kulla khairin, wassalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuhu.